Mo kí wa wípé a kú àfojúbà mi o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún lè tún gbúrò ara wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní àǹfààní láti rí ìparí ẹ̀kọ́ ìwé Kólósè. Lónìí la ó fẹnu ìwé Kólósè jóná ni a ó tún bọ́ sí ìwé mìíràn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tí wọ́n sì fi ń ránṣẹ́ sí àwọn ènìyàn, tí wọ́n sì ń sọ̀rọ̀ ní abala àríwísí. Ọlọ́run á wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan. Ẹni tí ó dẹ̀ tí ì ṣe, Olúwa á wà pẹ̀lú ẹ̀ náà o. Torí mo mọ̀ wípé ẹ̀ ń kúkú ń gbàdúrà fún wa, ẹ sì ń fọkàn gbàdúrà fún yín, fún wa. Àwa náà sì ń gbàdúrà fún. Ẹ jẹ́ kí a fi ránṣẹ́ sáwọn èèyàn, ká subscribe, ká like ẹ̀, ká follow. Eléyìí ni yóò máa jẹ́ kí ìrere kí ó tàn síwájú gẹ́gẹ́ bí Paul ṣe ń ṣe. Torí kíní tí a ó kọ́ léni bí Paul ṣe kó àkóyawọ́ nípa mímáa tan ìhìnrere àti ìṣọ̀kan tí ó fi múlẹ̀ tí kò ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àkòrí ẹ̀kọ́ tá a máa kọ́ léni ni dídúró nínú gbogbo ìfẹ́ Ọlọ́run. Dídúró nínú gbogbo ìfẹ́ Ọlọ́run. Àwọn ẹsẹ̀ Bíbélì tí a lè yẹ̀ wò, ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 7 dé 16, òun náà ló parí ìwé náà. Ìwé Éfésù náà orí 6 ẹsẹ̀ 21, Ìṣe àwọn Àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 40. Ìwé Tímótì, a tún lè yẹ̀wò Tímótì kejì orí 4 ẹsẹ̀ 10, ẹsẹ̀ 11. Ìwé Pétérù náà ò gbẹ́yìn o. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 10 títí dé 14. Ọlọ́run ti lo Pọ́ọ̀lù láti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé àti láti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Òun ni a máa gbé yẹ̀wò àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀, àwọn abẹ́kin, àwọn abá ẹṣin jákọ̀ ẹ̀ là ó máa kọ́ lénìí. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń lò wá fún ògo yín, pé a sì ń gbúrọ̀ agbára yín nígbà gbogbo. A dúpẹ́, a tún fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín lénìí. Bí a ṣe lè wà ní ìṣọ̀kan láti lè ṣiṣẹ́ Ọlọ́run tá a sì lè dúró ṣinṣin nínú yín, tá a dúró nífẹ̀ẹ́ yín, ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣèyí. Kí ẹ mọ̀ yín kí ó ṣàlàyé ẹ̀kọ́ náà fún wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, ó ní wípé àwọn tí ó bá Pọ́ọ̀lù ṣiṣẹ́, àwọn wo ni? A ó máa ka orúkọ wọn ní kọ̀ọ̀kan, a ó sì máa sọ ipa tí wọ́n kọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ kọ́ sọ ni wípé ká tiẹ̀ ní àlùfáà rẹ tàbí adarí ìjọ rẹ fẹ́ sọ kinní kan nípa ẹ̀, kíni yóò sọ? Pọ́ọ̀lù sọ nǹkan pa àwọn yìí o. Ká tiẹ̀ ní Pọ́ọ̀lù ládarí ìjọ yín tó wá fẹ́ kọ ìwé sí àwọn ìjọ míì, kí ni ẹ rò pé yóò kọ síwájú orúkọ rẹ̀? Yóò sọ pé, "À, arákùnrin mi tó ń ṣe déédéé, tó ń bẹ̀yàn wò, tí ó máa ń bá mi múwèé ránṣẹ́, tí a bá mi rìn." Torí ó lo àwọn ọ̀rọ̀ tó dára, ìgbà míì ó lo olùfẹ́, olùbáṣiṣẹ́pọ̀ mi àti àwọn ọ̀rọ̀ tí ó dára. Ǹjẹ́ ọ̀rọ̀ tó dára náà ó lò nípa rẹ̀? Orin kan sọ, ó ní kí la ó sọ nípa tirẹ̀? Kí la ó sọ nípa tirẹ̀? Forúkọ ẹ̀ sí, ó wùwà rere, ayé jẹ́rìí rẹ̀. Kí la ó sọ nípa tirẹ̀? A gbúdọ̀ wùwà tó dára gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Nígbà náà ni a ó di Bíbélì tí àwọn ènìyàn ń kà nípa ìwà wa. Àwọn Paul ò dá ṣiṣẹ́ náà o. Kò sí àlùfáà kankan tó lè dá ṣe, gbogbo wa làlùfáà. Gbogbo wa la gbúdọ̀ ṣiṣẹ́ náà. Torí pé a kò ní àkókò tó pọ̀ mọ́. Torí pé Jésù ò ní pẹ́ dé. Jésù ò ní pẹ́ dé. A kò ní àkókò tí ó pọ̀ mọ́ láti fi ṣòfò. A gbúdọ̀ ṣe kíákíá kíá, kánmọ́kánmọ́ kí dídé Jésù kí ó bá tètè dé, kí a bá tètè kúrò nínú hílàhílo ayé yìí. Ìwé ẹsẹ̀ Bíbélì tí màá kọ́kọ́ kà ló wà ní ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 18. Ó sọ pé ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi fún yín. Àbẹ́ẹ̀rí, a gbúdọ̀ máa dúpẹ́. Ó sọ títí títí nínú ìwé Fílípì tí a kọ́kọ́ ṣe, inú ìwé Kọ́ríńtì yìí náà, inú ìwé Kólósè yìí náà, ó tún sọ ṣáá pé ká máa dúpẹ́ pé eléyìí ni ìfẹ́ Kristi fún wa. Kí ni ó lè fa ìdúpẹ́? Ẹ rántí a kọ́ ẹ̀kọ́ kan sọ pé kí ni ó fa ìdúpẹ́? Torí pé a ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ Jésù Kristi, tó ti pèsè àyè sílẹ̀ fún wa pé àyè míì tún bẹ, àti pé ó ti wá sáyé, ó ti ṣẹ́gun fún wa. Mi ní kò sí ìlàkọjá, mi ní kò sí làálàá, ṣùgbọ́n ó ti ṣẹ́gun fún wa. Eléyìí gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́, a gbúdọ̀ máa yọ̀ nígbà gbogbo. Arákùnrin ara àwọn tó bá Pọ́ọ̀lù rìn tí màá kọ́kọ́ sọ nípa rẹ̀ ni Tíkítù. Hàn, àwọn orúkọ ó lè fẹ́ yọ̀yàn léyìn. Tá bá wo ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 7 àti 9, ibẹ̀ ló ti kọ́kọ́ dárúkọ, níbẹ̀ ló ti dárúkọ arákùnrin yìí. Ó ní arákùnrin yìí, tá a bá wò ó, ó bá Pọ́ọ̀lù rìn. Pọ́ọ̀lù sọ ohun tó dára nípa rẹ̀. Ó ní Tíkítù o yóò mú ìròyìn wá fún yín nípa mi. Arákùnrin mi olódodo, olùfẹ́ Ọlọ́run. Ó ló ń bọ̀ pẹ̀lú Ọ̀násímọ̀sì, ẹni tí ó jẹ́ arákùnrin mi. Wọ́n ó sọ ohun gbogbo fún yín tí ó ń ṣẹlẹ̀ níhìn yìí. Paul ló sọ bẹ́ẹ̀. Màá sọ nípa àwọn méjì tó dárúkọ yìí. Tíkítù yìí, ó jẹ́ ẹni tí ó ń bá Paul tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, torí iṣẹ́ náà kò ṣeé dá ṣe, iṣẹ́ ìrere gbogbo wa ní. Ó ní kí gbogbo wa lọ. Èyí tí Paul ń ṣe leléyìí. Ìrìn àkọ́kọ́ tí Paul, ìrìn kẹta tí Paul lọ sí Jerusalem, Tíkítù yìí ló mọ̀ ń bá kówó lọ, ó sì bá a kọ́wọ́ rìn. Tá bá wo ìwé Ìṣe oníwìí Ìṣe àwọn Àpọ́sítélì orí 20 ẹsẹ̀ 4. Ó tún ran Paul lọ́wọ́ nígbà tí ó wà ní Róòmù láti mú lẹ́tà lọ sí Éfésù àti sí Kólósè. A tún lè rí eléyìí ká. Eléyìí Paul náà ó tún sọ nípa rẹ̀ wípé nígbà tí Titus tó lọ, Tíkítù yìí ló dúró ti kínní títí tí wọ́n fi ṣe. Nígbà tí Paul tó wà ní ẹ̀wọ̀n tí ó lọ gbẹ̀yìn, arákùnrin yìí ó dúró tì í. Arákùnrin yìí ó sì jẹ́ olótìtọ́. Ó gbé gbogbo ìhámọ́ra Olúwa wọ̀. Òun náà ni Paul ó rìn, ó rìn káàkiri. Wọ́n bá ní ká sọ ìrere lónìí, yóò ní èmi ò wá o, ẹsẹ̀ ń dùn mí, orókún ń dùn mí, ọrùn ń dùn mí là ń sọ. Paul kì í ṣe ibùsọ̀ díẹ̀ lórìn nígbà tó ń ké ìrere Ọlọ́run, ṣùgbọ́n bá tiẹ̀ ti lè láìrìn rárá rárá lè ní a lè polongo ìrere Ọlọ́run. Ọ̀rọ̀ là ń sọ yìí, tẹ́ bá gbọ́ kẹ́ fi ránṣẹ́ sí yàn. Mọ̀ bọ́ ń ṣọ́ọ̀ṣì wa à ń ṣèṣọ́jí o, kẹ́ ẹ lọ bẹ̀ yẹn wò, kẹ́ ẹ sọ̀rọ̀ Ọlọ́run fún yàn níbi iṣẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ń tẹ̀síwájú lélẹ̀, bá àti ẹ̀ lè rìn kiri tàbá lè kọ ìwé, àwọn ìwé tán ti kọ náà a lè fi ránṣẹ́. Arákùnrin yìí, Tíkítù yìí, Paul sọ pé ó jẹ́ ìtùnú fún òun. Arákùnrin, arábìnrin, ọmọ Ọlọ́run, ǹjẹ́ o jẹ́ ìtùnú fún àwọn aráalé rẹ, àwọn ọmọ ibi iṣẹ́ rẹ? Ǹjẹ́ o jẹ́ ìtùnú nínú ìjọ rẹ? Àbí àmọ́ sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́ bí? Ẹ̀yin ẹ wo, ó ní arákùnrin, ó ní ó jẹ́ ìwúrí fóun. Ǹjẹ́ a jẹ́ ìwúrí fún àwọn ọmọ ìjọ wa? Ǹjẹ́ o jẹ́ ìwúrí fún àlùfáà rẹ? Olúwa ràn wá lọ́wọ́ o. Dídúró nínú Ọlọ́run leléyìí, torí pé ìfẹ́ Ọlọ́run ni kí ìrere kó tẹ̀síwájú, kí bíbọ̀ rẹ̀ kó bá tètè dé. Ẹ̀násímọ̀sì, tá a bá rántí arákùnrin yìí, ẹ̀rí pẹ́rú ni ó ló sá lọ. Nígbà tó wà lẹ́wọ̀n pẹ̀lú Paul ni Paul pàdé rẹ̀, ni Paul bá bá a sọ̀rọ̀ Ọlọ́run ló gbà. Ó wá fún un ní ìwé padà sí nígbà tí Tíkítù yìí tó ń padà lọ sí Kólósè, ló wá fún un níwèé lọ sí ọ̀dọ̀ Fílómínù ọ̀gá rẹ̀ pé kì í ṣe ẹrú mọ́ o, máa ṣe gẹ́gẹ́ bí arákùnrin. Òun náà sì ṣe dáadáa. Àgbà ajá kì í bá wọ jẹ́, kò bá wo jẹ́, ó ń ṣe dáadáa, ó sì múra sí iṣẹ́ ìrere. A sì rí i pé nípa rẹ̀ ìròyìn rere là ń gbọ́, iṣẹ́ ìrere sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, torí ó wà lára àwọn tó mú lẹ́tà káàkiri ìhìnrere tí Pọ́ọ̀lù tí ó ń kọ. Àwa náà, àwa tìkára wa gan, lẹ́tà ìhìnrere ni wá. Èyí tá à ń gbọ́ ẹ bàbá fi ránṣẹ́ àti àwọn ìwé pélébé mìíràn tá lè fún ènìyàn nípa ìrere. Ẹ jẹ́ káwa náà ká sapá. Olúwa ò ní fi òkúta rọ́pò wa o. Olúwa ràn wá lọ́wọ́. A tún lọ sí ọ̀dọ̀ àwọn arákùnrin mẹ́ta mìíràn tá ẹ jẹ́ n kọ́kọ́ dárúkọ wọn tó rórúkọ wọn. Àrístákù, Máàkù àti Justus ni a tún sọ ń pa wọn báyìí. Tẹ́ bá wo ìwé Kọ́ríńtì orí 4 ẹsẹ̀ 11, ibẹ̀ ni ó ti dárúkọ wọn. Àwọn tí a fẹ́ sọ yìí, àwọn Júù ni wọ́n. Àwọn tí mo kọ́kọ́ dárúkọ yẹn, àwọn Hélénì tí wọ́n di onígbàgbọ́ ni wọ́n. Ẹ rí i pé Paul kò ṣẹlẹ́yàmẹ̀yà, torí ara nǹkan tó ń fa wàhálà nínú ìjọ nìyí tí Paul tí ó ń gbìyànjú nípasẹ̀ agbára Ọlọ́run láti lè jẹ́ kí ohun gbogbo lọ déédé. Paul àti Júù o àti Hélénì o, gbogbo wọn ni ó kó mọ́ra, ni wọ́n jọ ṣiṣẹ́ ìgbàgbọ́. Kí ìjọ kó tó lè tẹ̀síwájú, ìgbà táwọn ọmọ ẹ̀yìn wà ní ṣọ̀kan lẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Bá a bá ti wà ní ṣọ̀kan, tá à ń ṣẹlẹ́yàmẹ̀yà, tá à ń sojú ṣáájú láti èèyàn sípò, ìjọ ò lè dàgbà. A sì rí nǹkan tí ó dára sọ nípa àwọn wọ̀nyí bákan náà. Nígbà tó tiẹ̀ sún sọ wọ́n, ó ní àwọn fún ti ìjọba ọ̀run. Ó tún pè wọ́n ní kí tán gbé dání wíṣí ẹ̀ èyí tí ṣe ti ìkọlà, ó ní ti ìkọlà ni wọ́n, ṣùgbọ́n fún ti ìjọba ọ̀run, ó ní ìtùnú ni wọ́n jẹ́ fóun. Àrístákù yìí ọmọ Tẹsalóníkà ni.
A lè rí eléyìí nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 27 ẹsẹ̀ 2. Ó jẹ́ ẹni tó jẹ́ pé ó wà pẹ̀lú Pọ́ọ̀lù nígbà tí awuyewuye wà. Ó tẹ̀lé Pọ́ọ̀lù láti lọ sí Jerúsálẹ́mù àti láti lọ kówó fún wọn. Nígbà tí Pọ́ọ̀lù tí ó wà ní ọgbà ẹ̀wọ̀n ní ìlú Róòmù, ó ní ó wà lára àwọn tí Pọ́ọ̀lù rán láti mú ìkíni lọ sí Kólósè àti Fílémónì. Ara àwọn tí Paul rán níṣẹ́ ni. Wọ́n bá bẹ̀ wá níṣẹ́ nílé Ọlọ́run, ǹjẹ́ a máa ń ráàyè? Olúwa fún wa lóore ọ̀fẹ́ o, Olúwa fún wa lóore ọ̀fẹ́. Torí pé Paul ń ṣe gbogbo eléyìí, ó fẹ́ jẹ́ kí ìjọ kí ó wà ní ìṣọ̀kan. Ìdí ni tó fi ń sa gbogbo ipá rẹ̀ pé ló ṣe pé yóò kọ ìwé, yóò ní kíní tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀, yóò kọ, yóò ní ẹ tún ká o, ẹ jọ̀ọ́ ẹ ká o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní gbẹngbẹng là ń rán fáadití. Ọ̀rọ̀ Ọlọ́run a gbúdọ̀ máa gbọ́ ní gbogbo ìgbà, a gbúdọ̀ máa sọ ní gbogbo ìgbà. Torí èṣù, tá a bá wo ìwé Éfésù orí 6, èṣù, a gbúdọ̀ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Torí pé èṣù kò sinmi, ó ń wá ẹni tí yóò pàjẹ́ nígbà gbogbo. Wọ́n ló ń búramúramù nínú ìwé Pétérù, wọ́n ló ń búramúramù bíi kìnìún, bíi kìnìún ni, kì í ṣe kìnìún. Ajánú ìwé ni ó ní ó ń búramù bíi kìnìún, kì í ṣe kìnìún. Jésù ní wọ́n pè ní kìnìún ẹ̀yà Júdà. Kò sí eléyìí, Olúwa ràn wá lọ́wọ́ o. A tún dárúkọ Máàkù. Àbẹ́ ẹ̀ Máàkù ó jẹ́ ìbátan Pọ́ọ̀lù. Àbẹ́ẹ̀rí ìgbà tí Pọ́ọ̀lù mú mọ́ra, wọ́n jọ rìnrìn àjò débi wípé òun náà, bẹ́ẹ̀ bá ń gbọ́ ìwé Máàkù, ìwé Máàkù arákùnrin tí ó kọ nítorí pé Pọ́ọ̀lù mú mọ́ra aráalé ẹ̀. Ẹ jẹ́ ká mú jẹ́ káwọn aráalé wa náà mọ ọ̀rọ̀ ìgbàgbọ́. Àbẹ́ẹ̀rí ìwé Máàkù tá à ń kà lónìí, òun ni ó padà kọ. Nígbà tán bẹ̀rẹ̀ àrìn àjò, kò sẹ́ni tó mọ̀ pé yóò já síbẹ̀. Wọ́n tún sọ nípa Jésùsì, a mọ̀ púpọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n a mọ̀ wípé òun náà ó ran ìyìnrere lọ́wọ́. Wọn kò sọ nǹkan kan tí kò dáa nípa rẹ̀. Òun náà dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Jẹ́ káwa náà dúró ṣinṣin o. Olúwa á mú wa délé o. Ẹni ẹ̀ tí ẹ̀ rò pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ yìí, kẹ́ ẹ̀ tí ẹ̀ tẹ́ kẹ́ wá rò wípé fún ìṣẹ́jú kan pé ká tiẹ̀ sọ pé àlùfáà mi tàbí àwọn adarí ìjọ mi wọ́n fẹ́ kọ nǹkan nípa mi sí ìjọ mìíràn, kí ni wọ́n kọ́ ń pa mi? Ẹ jẹ́ ká rò. Ṣé wọ́n rí nǹkan tó dáa kọ? Tàbá àwọn ibi iṣẹ́ mi wọ́n tiẹ̀ fẹ́ kọ nǹkan kan pa mi wípé kíní o, láìsí àmúlùmọ́là, kí ni wọ́n ó kọ́ nípa rẹ̀? Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹni tí ó tún wà pẹ̀lú Paul tí Paul tún ń sọ nípa rẹ̀, ó ní Ẹ̀páfórà. Tá bá wo ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 12 yìí ni Paul ti sọ nípa rẹ̀. Ó sọ wípé ó jẹ́ ẹni tó jẹ́ òǹdè ti Kristi. Ó ń kí wọn o, ó wá fi ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì ránṣẹ́. Kíní tí ó sọ, ẹ jẹ́ kí n kà á fún wa. Ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 12. Ẹ̀páfórà, ẹni tí í ṣe ọ̀kan nínú yín, ìránṣẹ́ Kristi, èyí tí ó ń fi gbogbo ìgbà gbàdúrà ní gbogbo ìgbà fún yín, kí ẹ̀yin kí ó lè dúró ní pípé àti ní kíkún nínú gbogbo ìfẹ́ Ọlọ́run. Àdúrà tí ọkùnrin gbà ní abẹ́ẹ̀rí. Wọ́n sọ wípé ó ń fi gbogbo ìgbà gbàdúrà, ó ń fi àdúrà ja ìjàkadì tó ń fi ránṣẹ́ sí àwọn ará Kólósè wípé kí wọ́n lè dúró ní pípé. Ǹjẹ́ ò ń gbàdúrà fọmọ ìjọ rẹ? Ǹjẹ́ ò ń gbàdúrà àbí ìṣe yẹ̀yẹ́ ló ń fi wọ́n ṣe fálùfáà rẹ? Àbí Ọlọ́run mọ́ ṣubú kọ́ là ń sọ pé eléyìí ara ẹnìkan náà sọ pé ní Paul sọ pé gbogbo ìgbà ni ó máa ń gbàdúrà fún àwọn ènìyàn pé kí wọ́n pé kí ni o, kí ni àkọ́kọ́ tó sọ, ó ní pé kí wọ́n lè dúró, dídúró, ẹ̀rí pa ti kọ́ ẹ̀kọ́ iṣẹ́ dídúró ṣinṣin, kéèyàn rẹsẹ̀ walẹ̀, kéèyàn ní kìmí nínú Ọlọ́run nípa gbígbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, nípa mímáa bẹ̀bẹ̀ fún agbára ìmọ̀ ní gbogbo ìgbà. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 11 lálẹ́ ní eléyìí pípé kí ènìyàn pé nínú Ọlọ́run. Báwo la ṣe lè pé nínú Ọlọ́run? Ìfẹ́ Kristi ti mú wa pé ká gba Jésù nígbè tán lì. Nígbà náà ni a lè pé a gba Jésù nígbè tán. Ìfẹ́ Jésù kó máa ṣẹ nínú ayé wa, ká sọ̀rọ̀ bí Jésù, ká wà bí Jésù. Ó tún sọ, ó ní ní kíkún, ká kún. Nígbà tí èso ẹ̀mí bá bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé èèyàn, wọ́n ní ọmọ Ọlọ́run ni. Mo jẹ́rìí ẹ̀, kò jẹ́ ṣe bẹ́ẹ̀. Lágbájá, mo jẹ́rìí ẹ̀. Ara kò ní bá yín lọ́wọ́ sí o, torí pé wọ́n ti mọ̀ pé kì í rìnrìn ìdọ̀tí, wọ́n ti mọ̀ pé kò ní bá yín, torí Ọlọ́run ti ṣe ìlérí pé òun ó ràn wá lọ́wọ́. Ó ní òun ó fún alẹ́ mímọ́ tí ó mọ̀ rán wa létí nínú ìfẹ́ Kristi. Ó ní pé kí á pé Nínú gbogbo ìfẹ́ Kristi. Kí ni ìfẹ́ Kristi? Kí èmi kí ó lè mọ̀ Ọlọ́run ni àti agbára rẹ̀. Ó ní Jésù wá wá gbà wá là. Ó ló parí. A gbúdọ̀ mọ Ọlọ́run, ká mọ̀ ní gbé tán. Nígbà náà nígbàlà wa dájú o. Pípé nínú Ọlọ́run. Olúwa á jẹ́ ká pé nínú rẹ̀ o. Olúwa á fún wa ní oore ọ̀fẹ́ láti lè pé ní gbé tán nínú rẹ̀. Àwọn arákùnrin mìíràn tí Paul tún sọ nípa wọn nígbà tó tún tẹ̀síwájú, tó sọ pé wọ́n fi ìkíni ránṣẹ́, ara àwọn tó ń bá Paul ṣiṣẹ́ papọ̀ òní Lúùkù àti Dẹ́mà. Ṣùgbọ́n kíní tó sọ nípa àwọn méjèèjì ó pẹ̀yà o. Tá bá wo inú ìwé Kọ́ríńtì, ìwé Kólósè tí à ń kà yẹn, orí 4 ẹsẹ̀ 14, níbẹ̀ ló ti sọ pé Lúùkù olùfẹ́ ó ń kí yín. Lúùkù ó jẹ́ oníṣègùn òyìnbó, òun ló kọ ìwé Lúùkù. Àtìgbà tí ó ti gba Jésù, ó gba Jésù ní gbé tán ni, kò fi ṣàwẹ́wà rárá rárá. Gbogbo òfin Ọlọ́run ló ń ṣe, iṣẹ́ Ọlọ́run ó mú lọ́kùnkúndùn, ó fẹ́ràn ohun ti ọ̀run. Ṣùgbọ́n Dẹ́mà ó bẹ̀rẹ̀ dáadáa o. Nígbà tí Paul wà lẹ́wọ̀n ní ẹ̀wọ̀n àkọ́kọ́ ní Róòmù, ó wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé Dẹ́mà ó nǹkan tí ayé. Tá a bá wòwe Tímótì kejì orí 4 ẹsẹ̀ 10, a rí àkọsílẹ̀ wípé ó nífẹ̀ẹ́ nǹkan tí ayé, nǹkan tí ayé ó gbé lọ, kò nífẹ̀ẹ́ Ọlọ́run mọ́, nǹkan tí ayé ni ó gbé arákùnrin wa Dẹ́mà lọ. Eléyìí túmọ̀ sí pé báwo ni a wá ṣe lè ṣe tó yẹ pé nǹkan tí ayé a ó gbé nínú ayé, ṣùgbọ́n ò ní jẹ́ ti ayé. Tá a bá wo ìwé Máàkù orí 13 ẹsẹ̀ 38 àti 37, ó sọ wípé kò sẹ́ni tó mọ̀ gbà tí Jésù ó dé o. Ó ní òun gan ò mọ̀, ó ní àwọn áńgẹ́lì gan ò mọ̀, ó ní àfi bàbá tí ń bẹ ní ọ̀run. Ó ní ká máa ṣọ́nà, ká máa gbàdúrà. Eléyìí ni ó fún wa ní àǹfààní pé gẹ́gẹ́ bí olè lóru ni Jésù ó dé. A kò gbúdọ̀ kó nǹkan tí ayé iléyà. Ẹ jẹ́ kí a máa ṣọ́nà, ẹ jẹ́ ká rántí àwọn wúndíá 10. A gbúdọ̀ máa fepo sínú àtùpà wa ní gbogbo ìgbà. Ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé rí ẹni tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tó ń gbọ́ Ọlọ́run, tó wá ń sọ fún yàn, yóò máa fi ṣé rí agbára ẹ̀mí yóò máa wọnú ẹ̀ sí ni, torí pé agbára Ọlọ́run yóò máa sọ. Ẹ rí i pé Paul gbàdúrà ní ẹ̀kọ́ tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá pé ẹ gbàdúrà pé kí Ọlọ́run kó fóun ní oore ọ̀fẹ́ láti lè sọ̀rọ̀ Ọlọ́run ní pípé. Olúwa fún wa ní oore ọ̀fẹ́ o láti lè sọ̀rọ̀ Ọlọ́run ní pípé. Dídé Olúwa ó súnmọ́ etílé. Ó ní ayé yìí yóò kọjá lọ bí ẹni pé ilẹ̀ ṣú ilẹ̀ mọ́ lásán ni. Ẹ jẹ́ kí a fojú sí ọ̀dọ̀ Ọlọ́run, ká rọ̀ mọ́ ìgbàgbọ́ wa ní gbé tán, torí pé láìpẹ́ láì jìnnà ọkọ ìyàwó yóò dé o gẹ́gẹ́ bí olè lóru. Ẹ jẹ́ ká múra sílẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra, ká gbàdúrà. Méjèèjì ó ṣe pàtàkì. Ó ní nínú ìwé Máàkù orí 14 ẹsẹ̀ 38, ó ní ẹ ṣọ́ra kí ẹ gbàdúrà. Ibì kan ó sọ wípé a jẹ́ ọ̀dọ́ àgùntàn láàrin ìkookò. Ó ní ká gbọ́n bí ejò, ká níwà tútù bí àdàbà. Olúwa ò ní fi wá sílẹ̀ o, torí pé a ní iṣẹ́ láti ṣe. Kì í ṣe pé ká kàn sáà mọ́ lọ ilé ìjọsìn, ká ní praise the Lord, hallelujah, ká jó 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 jó, ká kàn ṣe, ká kúrò ńbẹ̀. Iṣẹ́ ń bẹ fún wa tọ́lọ́run fẹ́ jẹ́ ká ṣe, ká polongo ìyìn rere. Olúwa ràn wá lọ́wọ́ o, Olúwa ràn wá lọ́wọ́ o. A ní jẹ́ ní ìtanù lọ́jọ́ náà lórúkọ Jésù. Dámà ó fi ìgbàgbọ́ sílẹ̀. A ò ní fi ìgbàgbọ́ sílẹ̀ o, a ní fi ìfẹ́ Ọlọ́run sílẹ̀ o. Olúwa ràn wá lọ́wọ́. Tá bá tún wo inú ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 15, ibẹ̀ ni Paul tún ti ń sọ àwọn tó tún fi ìkíni ránṣẹ́, Nífà àti Áríkù. Wọ́n tún fi Paul tún sọ nǹkan tó dáa nípa wọn. Ara àwọn tó ran Paul lọ́wọ́ ni. Ìrànlọ́wọ́ wo là ń ṣe fún iṣẹ́ Ọlọ́run? Kókó lélẹ̀, torí òun láti ka bí orúkọ mẹ́jọ yìí àti nǹkan tó ṣe, èyí tó bẹ̀rẹ̀ tí ò parí iṣẹ́ ọ̀hún, àsọ nípa rẹ̀. Nǹkan tó dáa náà mọ̀ rí sọ nípa wa. Ìwé Kólósè láti parí yìí. Olúwa á mú wa délé o, Olúwa á mú wa délé. A mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo níṣe. Èmi lè ṣe ohun gbogbo nípa Kristi tó fi agbára fún mi. Eléyìí túmọ̀ pé Jésù ni ó ṣe nípasẹ̀ wa. Olúwa á ràn wá lọ́wọ́ o, Olúwa á ràn wá lọ́wọ́. Àwọn èèyàn ní tán fi lẹ́tà Paul ránṣẹ́, ẹ jẹ́ káwa náà fi kíní tá à ń gbọ́ ká fi ránṣẹ́ sáwọn ènìyàn, ká fi ṣe status, káwa náà gbọ́, ká fàdúrà tí ká sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn. Olúwa á mú wa délé o, Olúwa á mú wa délé. Ṣọlá Ọláolú lórúkọ tèmi.
Àmójú ẹ̀rọ mi ni Akínọlá Olú. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa á mú wa délé. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ pé ẹ̀ ń lò wá fún ògo yín, ẹ ó sì tún máa lò wá fún ògo yín. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tó ti jáde. Ẹ̀mí láti lè máa ṣe ìfẹ́ yín nígbà gbogbo. Ẹ fi fún wa nígbà tẹ́yin yóò bá farahàn láwọ̀sánmọ̀, ẹ jẹ́ ká lè jẹ́ ajogún ìjọba yín o. Jésù Kristi Olúwa wa. Àmín.